Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé wọ́n fẹ́ kí Nàìjíríà pín? Ẹ gbọ́, ṣàwa Yorùbá ara wa àfọwọ́kí kí Nàìjíríà pín, kólúkálùkù máa lọ nílọ tiẹ̀? Ẹ gbọ́, sáwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá wọ́n fi ọwọ́ sí pé kíkíní kí Nàìjíríà máa bá tiwọn lọ? Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí torí pa fẹ́ pín, Yorùbá fẹ́ lọ, wọ́n ń jiyàn gbé, wọ́n ń kidnap èèyàn. Ẹ mọ̀ pé kò sí olórí wa kankan tó tiẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Ẹ wo, ẹ wá nǹkan kan fìdílé kẹ wá gbọ̀n nǹkan tí bàbá wa Wíkóńkó bí wọ́n ṣe tún pẹrẹpẹ ọ̀rọ̀ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, bá mi like, ẹ bá mi share fídíò yìí.
Sharing and other security cooperation with Nigeria authorities. Wọn ò pa àwọn ọ̀ràn wá lọ́wọ́ mọ́, ṣùgbọ́n àìbóníṣù wàá dèdè egun. Ẹ má gbàgbé orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè tó létò ni. Wọn ò ráàyè gbadì ẹ̀sìn ńgbà wọn ti ń bọ̀, wọn ti lọ́jọ́ tán fẹ́ kúrò. Alágẹmọ ti bímọ ẹ̀ ná, àìmọ́jó ń bẹ lọ́wọ́ alágẹmọ. Ní tí wọ́n kọ́ wa, bó bá wù á ká lò ó, ntọ́ yẹ ká ṣe, bó bá wù á ká ṣe é. But lo and behold, sógun àwọn onísùnmọ̀mí lè tán Nàìjíríà mọ́dà òtẹ̀. Ẹ farabalẹ̀ mọ́ gbọ́ mi o. Commander of US Air Force in Africa, General Dagvin R.M. Anderson, announced the development during a virtual press briefing on the outcome of the African Chiefs of Defense Conference 2026. He said the partnership between Washington and Abuja remain active, particularly in intelligence operations targeting the Islamic State, ISIS. According to Anderson, the specific mission that required the deployment of U.S. troops has been completed. Eléyìí tẹ́ ẹ ti nílò presence wa pé ká yọjú, ká wà ńbẹ̀, àti ṣe àti parí iṣẹ́ tiwa. Tàbùrọ̀ kọ́ mọ ogun Amẹ́ríkà sínú igbó ńlá sọ pé làwọn kò tó máa bá Tinubu. Ó fẹ́ gba Nàìjíríà ni, ó fẹ́ gbé Nàìjíríà fárílẹ̀-èdè Amẹ́ríkà, ó fẹ́ ta Nàìjíríà fún Amẹ́ríkà ni. Ń gbọ́ jẹ́ pọ̀ lẹ́ni, ń gbọ́ jẹ́ pọ̀ òun ò lè ṣàkóso, ó ti gbàkóso Nàìjíríà lórí lọ́wọ́ Amẹ́ríkà. Gbogbo àwọn nǹkan yẹn máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Okay. Prompting the withdrawal of the most personnel. However, he noted that the United States will continue providing intelligence assistance at the request of the Nigeria government. Bẹ́ẹ̀ bá béèrè o, bẹ́ẹ̀ bá béèrè ìrànlọ́wọ́ lórí àwọn nǹkan kan, logistic intelligence, á ṣe fún yín o at request. Wọ́n ti jẹ́ òye ntẹ́ ẹ̀ bá pe àwọn ò ní yọjú sí mọ́ wàhálà ilé ayé tí nù. He said, and I quote, "And so that operation in the Lake Chad Basin of Nigeria not only helped the countries in that immediate region, it also helped countries globally as that disrupts the ISIS network. And then we have withdrawn much of our forces that were just there for that operation, but I continue the partnership that Nigeria has asked for to help continue with intelligence sharing and the understanding that was necessary to be able to prosecute this difficult task." The U.S. Air Force commander described Nigeria as a key regional partner with a capable military, saying the collaboration between both nations had produced notable gains in the fight against ISIS. He credited intelligence cooperation between the two countries for enabling and operating that eliminated the second highest ranking figure in the global ISIS network. He said, and I quote, "I think the partnership that we've shown recently with Nigeria, where Nigeria is a very capable and large country, it's got a strong economy, it's got a large educated population, it's got a very capable military. But there are things that we have learned in the counter-terrorism fight over several years that we were able to assist and integrate with them to help them with their intelligence and help with intelligence sharing that eventually led to a cooperation effort to where we were about to bring some unique capabilities that US brings and be able to prosecute together the number two leaders within the ISIS or Daesh organization, who is responsible for much of their global operations, their global media, and their recruiting.
Okay, sáwọn terror ò ní láǹfààní àti recruit ọmọ ogun mọ́. Alright, Anderson said the operation underscored the effectiveness of intelligence collaboration over prolonged foreign troop deployments. He said, and I quote, "So I think as we go forward, that is an example of how we are looking at engaging with partners to help them be more effective by only bringing unique U.S. capabilities that allow the partner to be effective in this fight. While state police may be Nigeria's next security imperative, we also called for deeper intelligence cooperation among African countries to tackle terrorism, drug trafficking, and other cross-border crimes." The U.S. commander cited a recent multinational operation that intercepted a record 31 ton shipments of cocaine originating from South America and passing through the West African coastline, saying effective intelligence sharing made the seizure possible. He said, and I quote, "I was able to coordinate through our interagency in the United States through AFRICOM and then notify some of the partners. And eventually, it was a Spanish ship that interdicted the ship that had 31 tons of cocaine on it. And it turns out in the largest interdiction of drugs or at sea that we've ever seen." He added that sustained collaboration among African governments, international allies, and private sector stakeholders will be vital to confronting security challenges while fostering economic growth and attracting investment across the continent. Continent wo láti wá attract economic and investment? Ọlọ́run ràn wá lọ́wọ́. The United States deployed about 200 military personnel to Nigeria in February 2026 to assist with intelligence surveillance and counter-terrorism operations in the Lake Chad Basin as both countries expanded cooperation against ISIS and other extremist groups operating in the region. Now, ẹ já béèrè lọ́wọ́ ara wa. Àkọ́kọ́, ṣé wọ́n achieve ń tó yẹ kí wọ́n achieve? Ṣé wọ́n rí nǹkan mú bọ̀? Ṣé ibi tí wọ́n fi wá sí kọ́ náà, ibi tán ti bá wa náà kọ́ ni wọ́n fi wá sí? Ṣé wíwà wọn, dídúró wọn, ṣé yóò so èso rere fún wa? Well, n tó gbé mi wá gangan, ẹ jẹ́ á bọ́ sórí ẹ̀ sàn-án ọ̀rọ̀ látẹnu captain kí ló kọ wọn náà? Ẹ jẹ́ wọ́n dárúkọ wọn fúnra wọn.
Retired. I have been to five countries to fight war. I have five war medals.
Irọ́. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
My name is Captain Effiong Eyo, retired.
Captain Effiong, retired.
I have been to five countries to fight war. I have five war medals. Who truly owns Nigeria? Who is the owner of this country? Who owns Nigeria? Who is the cabal? You have been hearing cabal, cabal, cabal. Who is the cabal? Aliko Dangote. I was listening to him. He said when he was preparing for this refinery that is helping Nigeria, helping Africa and the entire world today. You see, God showed him that there will be problem between Iran, Israel, and America, and the Strait of Hormuz will be closed. Because of that, he went ahead to do this thing. But cabal fought him. Dangote said the cabal fought him, that he fought back. He remained small. They would have defeated him. Just small. Who are the cabals? Who owns the cabal? Who control the cabal? Now let's go on. Someone gave an order in Niger State before the kidnapping of those children. Someone gave an order, according to the governor of Niger State. Soldiers were there. Then there was an order that the soldiers should be withdrawn. The moment the soldiers withdrew, the kidnappers entered there and kidnapped the school children. Who
Now, mo nígbàgbọ́ pé gbọ́ nǹkan tí máàlì yìí sọ ńgbà tí Dangote fẹ́ bẹ̀rẹ̀ refinery ẹ̀. Ó láwọn cabal kọjú ìjà sí wọ́n bá jà, ó ní ṣe, ó gbọ́dọ̀ ṣe, kò yẹ kó ṣe. Wọn ò fẹ́ gbà fún wọ́n bò ń jà, ó náà bá wọn jà padà. Ó kù kékeré kí wọ́n ṣẹ́gun débi tó fi lè mú rẹ̀wẹ̀sì ọkàn wá tàbí tí ó fi sọ pé òun ò ṣe mọ́. Òun náà lọ́lọ́run gbàkóso. Alright, kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Àwọn cabal ló ń control what? Because majority wọn, àwọn nǹkan tó kó tá a kó papọ̀ tí ń jọ̀rọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ni wọ́n ń control ẹ̀. Importer, exporter lórí nǹkan gidi, àwọn ni.
Ẹrù wọn kò lè má kọjá ní port, ẹrù wọn ò lè má kọjá lọ́dọ̀ custom, kò sẹ́ni tí yóò dá dúró. Now, ìjínigbé tó wáyé nípínlẹ̀ Niger, àbí tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé, ọ̀dà ló wá táwọn ajínigbé yẹn fi rí iléèwé yẹn wọ̀ jọ́jẹ̀tẹ́. Àwọn security ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀dà yẹn wá pé káwọn security yẹn ó kú òun bẹ́ẹ̀, security kú òun bẹ́ẹ̀, àwọn ajínigbé wọlé ìwé, wọ́n káwọn ọmọ ọlọ́mọ lọ. Ó wá ní béèrè wípé ta ni cabal máa yìí? Lòun ò retire, kò tí ì tásìkò tó yẹ kóun ó retire, òun retire ara òun kúrò nínú iṣẹ́ ológun ni. Kí ló jẹ́ kóun ó kú òun bẹ́ẹ̀? Òun rí wípé iṣẹ́ òun, iṣẹ́ tó ń yàn láàyò tó ń gbà, òun ò lè discharge ẹ̀ conveniently bó ṣe yẹ kóun ó ṣe. Àwọn ọ̀gá kan ní ó máa pàṣẹ against will òun àti tó yẹ kí ọmọ Nàìjíríà ó jẹ láǹfààní pẹ̀lú iléeṣẹ́ ológun. Ṣé ẹ gbàgbé Àkàndọ̀rọ̀ Awikonko, mo sọ statement kan lórí àwọn tí wọ́n ní wọ́n ń wá àwọn ọmọ tí wọ́n kó níjọba àbílẹ̀ Oríire. Mo ní sẹ́ ṣúọ̀ páwọn iléeṣẹ́ ológun yìí wọ́n ń wọnú igbó yẹn, ṣé ìsìnpé bìkan wọ́n jókòó sí tá a wá ń kájọ́ fún wọn lọ́kàn tiwa, tá à ń pé wọ́n ti fẹ́ẹ́ ṣe tán, wọ́n ti fẹ́ẹ́ débẹ̀, wọ́n ti fẹ́ẹ́ kàn wọ́n, wọn ò ní pẹ́ gbà àwọn ọmọ yìí jáde. Ṣé gbàgbé? Because ọlọ́gàá tí ń control wọn, ṣebí president ló ní kẹ́ ẹ máa lọ, àbí kò sí problem, ẹ̀yin ẹ kúrò lójú wọn. Bẹ́ẹ̀ bá ti débì kan, ṣe fàájì tí ẹ mọ́ mẹ́mu, bọ́ bá sì dalẹ̀, ẹ jáde, ẹ pẹ́ rí nǹkan kan, tàbí kẹgbẹ́ ti fẹ́ débẹ̀, máa tàn wọ́n títí tọ́nà àwọn ọmọ yìí ó fi jìnnà. Àwọn ọmọ Chibok tán kó ń jò ní eré ni àwàdà ni, eré ni àwàdà ni, tí wọ́n fi kó wọn ré kọjá border. Inú igbó Sambisa náà wọ́n wà, inú igbó kínní kan náà wọ́n wà, tí wọ́n fi kó wọn ré kọjá border, tí wọ́n fi fẹ́lẹ̀, tí wọ́n fún lóyún lóyún, tí wọ́n fi ta ilé, tí wọ́n tà lẹ́rú lẹ́rú, táwọn ìyá àwọn ọmọ wọn fi gbàgbé wọn. Now, who is the cabal? Another question ni pé sáwọn cabal kì í kú ni? Lo and behold, àwọn cabal ò kì í kú. Ìdí tí wọn ò fi ń kú leléyìí, jẹ́ ń ṣàlàyé. Òun ni wípé, to the best of my own understanding, àwọn ex-president ní máa ń jẹ́ cabal lójú ìwòye tèmi, with my own calculation, because no more no no nobody is more powerful than the ex-president, torí president lórílẹ̀ lóróde. Yorùbá sì ní morílẹ̀ moróde kì í jẹun àwùjọ tì. Àwọn ni wọ́n mọ̀ fún tán mọ̀gbé, wọ́n ti control dídí country rí. Any president tí yóò bá sì jẹ, yóò dé ọ̀dọ̀ wọn ní kọ̀ọ̀kan. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Ńgbà Bọ́lá Ahmed Tinubu fẹ́ contest, ṣé kò dọ́dọ̀ Babangida? Ṣé kò consult Abdulsalami? Ṣé kò consult Buhari? Ṣé kò consult Goodluck Jonathan? Ṣé kò dọ́dọ̀ Yakubu Gowon? There is no way yóò consult wọn, because àwọn ló ṣẹ́kù lálágbára, kò tó sálágbára kankan mọ́ lórílẹ̀‐èdè ju àwọn ààrẹ lọ. Àwọn yẹn ni máa ń dúró gẹ́gẹ́ bí ìyá àgbà, ni máa ń dúró gẹ́gẹ́ bí àjẹ́ ládùúgbò. Àwọn làjẹ́ orílẹ̀‐èdè. Àtẹ̀bádẹ̀ wá wò ó, yàtọ̀ sí Goodluck Jonathan, kò sílẹ̀ tí ọ̀jagun rí láàrin wọn. So lọ́kàn tèmi, bẹ́ẹ̀ mi ṣe rò lójú ìwòye tèmi, àwọn ex-president ni máa ń jẹ́ cabal. Kí wá nìdí tí wọn kì í fi kú? Kí nìdí tí wọn kì í fi tán? Òun ni pé báwọn kan ṣe ń kú làwọn kan ń kúrò lórí àlééfà náà ń darapọ̀ mọ́. So that is just the bitter truth.
The order. Who gave? Senator Adams Oshiomhole shouted, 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 shouted in the Senate. Everybody was making video about that. They say, who gave the order? They must bring the person to justice. Senator Godswill Akpabio
Adams Oshiomhole kàn fi ariwo ṣòfò lásán. Ta ló give order pé káwọn security yẹn kó ń bẹ̀ tán fi ráwọn ọmọ yẹn kó wọn lápá bí ó kàn wò bí orí ẹran ni? Kíní yẹn ti kọjá agbára wọn, ó kọjá òye wọn. Má jiyàn dé láfáwó dá, má jiyàn láfáwó dá. Wọn ò gbọ́dọ̀ jiyàn. Tinubu ò gbọ́dọ̀ jiyàn tán bá pàṣẹ fún un. Ẹni tí ń wápò tàbí tí ẹ̀sẹ̀ ń bọ̀ ń ló lè pàṣẹ fún president tí ò ní gbọ́. Kì í ṣẹni tó ti kú, tó ti débẹ̀ rí, Tó ti kú òun bẹ̀ ní tí wọ́n sọ fún ni pé bá a ṣe bá nu báwa náà ṣe fi síbẹ̀ nìyẹn. Wọ́n wá fún ní reference. Ọ̀ràn tí ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí tí mo wà lórí oyè, nǹkan báyìí tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀, kí ló dé tí mo fi gbà kí wọ́n ṣe é? Kẹ́mi mi ọmọ bàbá lọ ní ńgbà tí wọ́n dàgbà tó stage yẹn, tẹ́rù kú tó ń bà wọ́n, àwọn olórí burúkú fẹ́ ju sáyé.
Was here looking at him like movie. He cannot do anything. Who is that cabal that is making Akpabio that I know that they can talk anyhow, cannot talk? Who is that cabal? Who controls the cabal? Who owns the cabal? That Adam Oshiomhole with all his money, try, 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 at the end of the day, he cannot do anything. Who is the cabal? Who is controlling Nigeria? Now, we have what we call service chiefs. The chief of army staff, the chief
Ok, service, àwọn service chief wa.
of air staff, the chief of naval staff, the inspector general of police, or maybe the chief of bandit staff if we have another one. But we know that the overall is the chief of defense staff. Now, when he reach the time for them to take order, he reach the time for chief of army staff to give order, he go give excuse, in the fear. He reach the time of chief of naval staff to give order, in the fear.
Now, mo nígbàgbọ́ pé majority wa náà máa ṣàkíyèsí láyé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tí wọ́n ní wọ́n discover list àwọn tó ń sponsor Boko Haram. Ó tún nira fún gọ́ọ̀mẹ̀ntì láti announce wọn. Ọ̀wá ní òsì kábàámì kankan. Ó nira fún ìjọba, ó nira fún a whole president láti announce orúkọ wọn, láti gbókọ wọn síta. Wọ́n ẹ̀sẹ̀ ń sọ pé ẹ, we've gotten their name, we will announce soon. Announce soon bó njọ́ mo ti rí náà ní ti kéde ẹ̀ síta ń tèdí nítọ̀dọ̀ tèmi. Later ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pè ní mọ̀ pé àmì ìmọ̀ tí mo fi sọ síta, ẹ̀ bá ti tètè sọ̀rọ̀, àjọ máa rọ rọ́ọ̀fù ẹ̀. Àwọn èèyàn ti kọ́kọ́ mọ tí ń ṣẹlẹ̀ náà ká tó jọ máa bẹ̀rẹ̀ àwa lábẹ́lé.
Reach the time of chief of air staff to give order, in the fear. He reach the time of Inspector General Police to give order, in the fear. Hey, that one never even do sef. He reach the time for the chief of defense staff to give order, in the fear. In the fear. Say the chief of defense staff was even saying, they are prodigal son, we are giving a son, they will come back, they will repent. Prodigal son.
Now, is that not true? Ṣé kìí sòótọ́? Àwọn chief of defence staff ó ní prodigal son ń làwọn agbésùnmọ̀mí, àwọn ọba wọn sọ̀rọ̀, wọn ó repent, wọ́n tọrọ àforíjì, ńlẹ̀ fi ń gbọ́ repentant bandits, repentant Boko Haram. Àwọn wo ló fún wọn ní order wípé eléyìí tó bá ti repent o, inú àwọn ọlọ́pàá ni ẹ tún kó wọn sí, inú sọ́jà ni ẹ tún dà wọ́n mọ́? Ta ló fún wọn ládùváìsì bẹ́ẹ̀? Ẹ ti rí i pé agbára kan bẹ tí ń control orílẹ̀-èdè Nàìjíríà. Kò sáǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ ju pé kí wọ́n pín yẹlẹyẹlẹ, kí kálukú ọmọ bá tiẹ̀ lọ, honestly.
From chief of defense staff of Nigerian Army. You just say that man no get sense. He dey fear. Why in dey fear? Who in dey fear? A whole general dey fear. He never do because we think say na military coup go solve the problem of Nigeria. Allah, e no go solve. During the time of Goodluck Jonathan, Goodluck Jonathan, unlike other African president, typically a Nigerian president who has all the power, who had all the power, when they were counting the election, Jonathan said he received call, threats, threats, threats of life, that he has to give up the election. If not, they would have killed him. President, they fear said they go kill him. Who won't kill president? That means he get person wey pass president in Nigeria. So that means any person wey become Nigerian president is like SUG president, Student Union Government president. You know, as a SUG president, I mean, the people we have in Nigeria as president, they are SUG president. They don't have the power. I'm not here to mock them. I'm here to tell you something so that you pity them. So that you cry for your country, Nigeria. There must be a way out. Now, you go say, ah, go learn a fear man, don't mind him, he don't drink, go grow. What about IBB? Ibrahim, General Ibrahim Badamasi Babangida. During his book, when he was launching his book, he confessed. He said he annulled June 12 election because they threatened to kill him. Because if I now annul, they go kill me. The whole IBB, hey, the Baba, he said himself dey fear cabal. Who be that cabal? Who won't threaten IBB? Nigerians, I don't know what happen for this country. Me, I retire from the army voluntarily. I no serve complete 35 years. I know where I live.
Because I don't go sick this country. I said I don't want to continue again. Because I am not serving Nigerian army. Now listen to me. The first lady, the present first lady, I mean, President Tinubu's wife, thanked the US for bombing terrorist location in Nigeria.
Now, tẹ́ bá fojú inú wò dáadáa lóòótọ́, àmì tèmi pẹ̀lú yín reason dáadáa. Ní December 25, orílẹ̀-èdè Amẹ́ríkà ju àdó olóró sí agbègbè kan Sókótó. Wọ́n láwọn fi pa àwọn onísùnmọ̀mí. Now, ntí màá nìyí ń sọ ní pé Madam Olúrẹ̀mí Tinubu wá ń sọ fórílẹ̀-èdè Amẹ́ríkà pé àwọn tó ń fẹ́ sí o. It means ààrẹ fúnra lára ẹ̀ kò lè ju àdó olóró sí àwọn onísùnmọ̀mí, kò tó bẹ́ẹ̀. Bóyá ọ̀rọ̀ yẹn bá yé ẹ̀yin náà dáadáa, kò tó bẹ́ẹ̀, because kí ló dé tí ò lè tó ń gangan ò lè ṣe fúnra lára ẹ̀? Kílẹ̀tà ẹ̀sẹ̀ ń fi ọ̀yà sùn ká tó kù ládàá. Bí president bá tó bá sọ fáwọn iléeṣẹ́ ológun pé bẹ́ẹ̀ bá ti fojú kàn wọ́n, ẹ yìnbọn pa wọ́n, àwọn èèyàn jáde lókè ọ̀yà, wọ́n ní ẹ má pa wọ́n o, ẹ má pọ̀ mọ́ àwọn o, ọmọ líle ni wọ́n o, a lè fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí ká fi tòsì fámọ́ra ni o, ẹ̀já pè wọ́n ká bá wọn sọ̀rọ̀ ntùbí nùbí, ká béèrè kí ni wọ́n fẹ́, ká béèrè kí ni ń dùn wọ́n, ká béèrè tí wọ́n fẹ́ gbà. Àwọn kan ó jáde lókè ọ̀yà bẹ́ẹ̀.
In Sokoto. And she went ahead, still went ahead to appeal that President Trump should come back and do more bombing, meaning Nigerian president self, you don't get power to bomb terrorists in Nigeria. He doesn't have the power. President Tinubu is not weak.
It's not weak.
Of course you know. President Tinubu is in a place where we say, he just think say he go work, but when he reach here, he say, now so this place be. He no fit come. Who born him? President Tinubu no fit give order. He no fit. Don't mind all this what they do. That time when they go fresh, when they go Benin Republic, go carry that, you see na him, na instruction they gave him. They gave him instruction. He cannot do it. He cannot. He cannot do it. Okay, if he can do it in Benin Republic, why not he do it in Nigeria? Why not he do it in Nigeria? If he go in Benin Republic, look my eye, look my eye. Use your brain logically. Don't be emotional about this. Emotional about this. If President Tinubu can go to Benin Republic and bombard other country, why not he bomb in Nigeria? This is not too much. Let me leave it for.
Wow. What a revealing secret. Òye yé mi pọ́jọ̀gbọ́n lẹ́yìn tí ń wò wá. Ó yé ń kọjá àlàyé tá a tún lè ṣe lọ. Gbogbo àwọn eléyìí tá à ń ṣe yìí, mo fọlọ́run búra láti pé ìwọ̀nba àwọn tó ní làákàyè ṣàkíyèsí ni o. So that you won't be able to be troubling yourself too much on this country. Ó ní yọrẹ lẹ́nu púpọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wàá kàn wọ ọ̀rọ̀ Nàìjíríà as one of those things. I do tell people pé anybody tí bá ń pariwo lórí ọ̀rọ̀ Nàìjíríà, tí ń jiyàn lórí ọ̀rọ̀ president, ẹnìkan ló dáa, kìnìkan ló dáa, kìnìkan ní ọ̀dà igbádogóje èrò wájà, òye Nàìjíríà òye onítọ̀hún. Ẹ pé wọ́n, ẹ jẹ́ ká bá a sọ̀rọ̀. I, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, before I can talk or I could talk about anything in life, do you know my first assignment? Màá kọ́kọ́ study kinní ọ̀hún dáadáa, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Tí nǹkan bá wọ́, á wo kínìdí tó fi wọ́, bó ló ṣe wọ́. Mo study ẹ̀ lóríṣiríṣi ọ̀nà, kí ni solution? Ẹ rí i pé ń gba ọ̀rọ̀ Yorùbá Nation, àjọ ń pariwo ni. Ńgbà tó yá, mo wá padà, mo wá pé àwọn tó kù sákìyèsí, kíní ọwọ́ kì bá ṣe ń ṣe lọ yìí, ẹ já lo second thought. A lè fìjà gbà, a lè fìjà pín lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ní mo ti study Nàìjíríà dáadáa. First thing ni pé mo kàwé débì kan tó ní ntí ó bá sí nínú constitution, ẹ lè lò fẹ́ ní ọ̀dà kan, ẹ lè lò fẹ́ ní country. Ntí wọ́n sọ ni wípé òfin tó gbé orílẹ̀-èdè yìí kalẹ̀ lélẹ̀, òfin tá à ń tẹ̀lé lélẹ̀ yìí, and that is the reason why we have Nigeria constitution.
Àwa la search gbogbo Nigeria constitution, àárí àyè referendum ń bẹ. Referendum dè lálá fẹ́ ṣe ká fi mọ̀ bóyá ókè o, ṣé gbogbo Yorùbá ló ready pé ká kúrò lára Nàìjíríà. Referendum ni, kò dẹ̀ sínú constitution wa. Kí wàá láṣẹ? Long process ni. That is, àwọn House of Rep, àwọn Senate, wọ́n ẹ̀sẹ̀ debate lórí ẹ̀. Ẹ jẹ́ á fi referendum sínú constitution wa tán bá fẹ́ amend ẹ̀ pé ó dáa o. Bó bá di lọ́jọ́ kan ọjọ́ kan, ọjọ́ kan ọjọ́ kan, tá a rí ẹ̀yà kan, tá a rí àwọn egun kan tí wọ́n ní ìbágbépọ̀ àti ìbáṣepọ̀ àwọn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà kò méso rere jáde mọ́, wọ́n fẹ́ lọ, ká fààyè referendum lẹ̀. Àwọn tó kù bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́lẹ̀, coward, ọ̀dàlẹ̀, ẹ má bá a sọ̀rọ̀, ẹ má ṣàṣírí fún mọ́ o. Mo wò wọ́n pé oyè ilé ayé ò ṣe yá àwọn èèyàn báyìí, torí tí wọ́n jẹ, torí tí wọ́n tà, torí follower lórí social media, torí subscribers lórí social media, torí monetization. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní against, wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́yìn bò mí. Ogun táwí pọ̀. Gbogbo ọmọ Yorùbá, they were calling me here and there. "Ah, Mr. Awikonko, if you don't have interest in Yorùbá nation, why can't you leave them? Let them do it. Ẹ̀yin ò lè ṣe nìyẹn. Ẹ̀yin ẹ bọ́ sẹ́gbẹ́ kan, ẹ má bomi tútù sí wọn lọ́kàn náà, ẹ má ṣe gbé, ẹ má ṣàwò." Mi ò sọ̀rọ̀, mi ò dẹ̀dẹ̀ tẹ̀lé wọn mọ́, torí pé once tèmi bá ti rí pé kò sójú ọ̀nà ibi tí mò ń rìn, má padà ń bẹ̀. Àsáàpù ni ń padà lójú ọ̀nà bẹ̀, mi tọ́jú ọ̀nà yẹn má lọ. Wọ́n ń pe ẹ December kínní kan la máa gba Yorùbá nation. Mo ní kò sọ́nà ń bẹ̀. Ń bọ̀ ọ̀rọ̀ òṣèlú dẹ̀ dé tí Bọ́lá Tinubu dé, mo ní tó ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹ́sìdẹ̀ ọmọ ẹlòmíín ẹlẹ́yìí látẹ̀lé. Àtúndò Èkó, àtúntẹ̀lé Tinubu. Wọ́n ní tá a jẹ là ń wá káàkiri. N ò tí ì jẹ nǹkan kan lára Tinubu látìgbà náà. Gbogbo àwọn tá a jọ ṣe ń gbà náà, n ò tí ì dá ìnàmbẹ ẹnìkankan látìgbà tá a ti tàbújá dé títí dòní. Why? Mo wà fulfilled. Kí ni fulfilment mi? Òun ni pé mo tẹ̀lé èèyàn, ó sì wọlé. Èmi kọ́ mo dìbò fún, èmi kọ́ mo gbé débẹ̀, ṣùgbọ́n mo fún full support pé ẹni nìkan la máa lè approach láti table case olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mo fọlọ́run búra. So now, kí ni tí mò ń mú jáde ń bẹ̀? Gbogbo àwọn tó ṣépè fún mi ńgbà náà, wọ́n ti wá ń pariwo Bọ́lá Tinubu ọ̀hún lónìí. Kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé mi máa kọ́kọ́ study nǹkan. Mo study ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àkọ́kọ́ ni pé 13 Bọ́lá Ahmed Tinubu ò lè tún Nàìjíríà ṣe. Má expect too much from him, wàá wà disappointed. Ńlẹ̀ fi wà disappointed, ńlẹ̀ lómi fi ń ṣépè káàkiri lórí social media náà, fi ń bú Tinubu yàrá ń díà, because expectation yín ti pọ̀ jù lórí, ó ti ga jù lórí ẹ̀. Èmi ò expect nǹkan kan látọ̀dọ̀ ẹ̀ ní ó jẹ́ kó rí bákan bákan lọ́dọ̀ mi. Lo and behold, arajọ ni gbogbo wa ni. Mo fọlọ́run búra, ara gan tún lè fẹ́ ní èmi gan ju majority àwọn tí ń pariwo lọ, but I won't show it, torí mo study situation life ń gbé kí nǹkan tó dáa yóò kọ́kọ́ bàjẹ́, àti pé tí nǹkan bá ti bàjẹ́ kọjá àlà, kẹ́ ẹ tó rí tó ṣe, yóò gba sùúrù àtọgbọ́n. Bẹ́ẹ̀ bá da léwó nísìnyí, if care is not taken, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ padà láti foundation ni, because tẹ bá ń pàṣẹ lọ, ńgbà tẹ bá tún ba débì kan lẹ́wọ̀ pé, ah, ẹ dẹ̀ ṣe mistake o, ó dẹ̀ yẹ kẹ́ ẹ kúkú wó palẹ̀ gan. Block mélòó lẹ́wà fi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tẹ́ ẹ kúkú ṣe tán? N tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu nù. Ká ní Bọ́lá Tinubu tó ṣe gómìnà ìpínlẹ̀ Èkó ní Bọ́lá Tinubu tá a tètè ráàyè rọ́wọ́ Àbújá, Nàìjíríà ò tí ì ní bàjẹ́ tó báyìí. Ọdún 8 Buhari òun ó fi polúkúrú musu gbogbo nǹkan ni. Ibi tí problem wa ti bẹ̀rẹ̀ nu, because nonchalant attitude ní Buhari fi ṣèjọba ọdún 8. He doesn't know anything, he doesn't care about anything. Gbogbo nǹkan bá ti gbé wájú ẹ̀ náà lọ́dà, ntẹ́ bá ti lọ́dà ọ̀dà, ntẹ́ bá ti ní ọ̀dà kọ̀ dáa. So that is the reason why Tá a fi níṣòro lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Now, majority wa tí ò wá study life, a máa argue pẹ̀lú ara wa. Peter Obi ni, Àtíkù ni, ìgbàdógójì èrò wájà, Tinubu ni. Meanwhile, kò sí kankan nínú wọn tó dáa. Ṣùgbọ́n Yorùbá ní tá a bá mú sàkọ̀tún, tá a mú sàkòsì, ìsàkúsà náà ni ó kù ń bẹ̀. Wọ́n wá níbi tá a bá máa jẹ ọ̀bá sí, ní tá a bá rí ńlẹ̀ lókù tá a jẹ. Bọ́lá Ahmed Tinubu la rí ńlẹ̀. Ká ní bó ṣe wù wá ni ká la rọ́lọ́gbọ́n ọmọ kan tó jẹ́ ọ̀dọ́, tó jẹ́ ọ̀dọ́ tó kúnjú òṣùwọ̀n. Bọ̀lú àǹbì o, ẹ̀yin ọ̀dọ́ náà ò tún ní support ẹ̀, tó ní dìbò fún, torí kò ní fún yín lówó. So mo máa ń sọ fáwọn èèyàn as far back as 2008, two thousand and yes, 2008, irọ́, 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 2018, ń pé tẹ bá fẹ́ kí Nàìjíríà ó dáa, ó di ọjọ́ tẹ bá stop láti máa gbowó lọ́wọ́ olóṣèlú. Ìgbà náà lẹ tó ní hope. Hope ni mo pè yín sọ pé tí Nàìjíríà ó dáa o, ìgbà náà ni hope tó wà wípé orílẹ̀-èdè yìí máa dáa lọ́la. Bọ̀ tó lóṣèlú wá, ó fún ọ lówó ọgbà, àbí kó tó dìbò kọ́kọ́ tẹ́wọ́ gbowó ná. Ó ti gbowó ọjà rẹ̀, ọjà lọ ta, ó ti gbowó ẹ, kò yẹ kó complain mọ́. Kò sépè tẹ́fẹ́ sẹ́fọ́ lóṣèlú yẹn, kò lè mú láéláé. So torí pa wá study Nàìjíríà kò túmọ̀ sí pa gbọ́dọ̀ ní lọ́kàn pé kò ní dáa, torí pa afẹ́ kó léde Yorùbá ó yọ jáde lára Nàìjíríà, torí pa kì í ṣe ara kan náà, torí pa kì í ṣẹ̀jẹ̀ kan náà, torí pa kì í ṣẹ̀yà kan náà, torí pa àṣẹ ẹ̀sìn kan náà. Ẹ mọ́ máa ń dè mí o, pa àwọn kan join Christian, àwọn kan join Muslim, ẹ̀sìn ara wọn wọ́n ń ṣe, because ẹ̀sìn méjèèjì ń kò help wa láti bí síbẹ̀ yẹn. Ẹ foríjì mí o, ẹ̀yin Christian, ẹ foríjì mí, ẹ̀yin Muslim. Ẹ̀sìn méjèèjì sẹ́ kò ràn wá lọ́wọ́ níbì kankan. Ó ń fi kún yà àti ìpọ́njú wa ayé wa ni, kò help wa. Kí làwọn àáfàá ń jẹ? Kí ni iṣẹ́ wọn tó ń jẹ? Kí ni iṣẹ́ pásítọ̀? Kí wọ́n ń jẹ? Kò help wa. Ẹ sọ̀rọ̀ àdúrà tá a ti gbà Nàìjíríà, ìwónú ẹ̀ lọ́gbà, ẹ má jà lọ ọbẹ̀ o. So ọ̀rọ̀ lórí àwọn kàbá, Bọ́lá Tinubu náà sì gbọ́n, ṣùgbọ́n àwọn kankan ń bẹ tí Bọ́lá Ahmed Tinubu lè ṣe, ṣùgbọ́n tí ó bá kù gẹ́ngẹ́rẹ́ kó kúrò lórí àlééfà, kò gbọ́dọ̀ gbìyànjú ẹ̀. Àkàndọ̀rọ̀ Awikonko, ọmọ kékeré ni mí lóòótọ́, ṣùgbọ́n mo gbìyànjú láti ṣe àwọn ìwádìí tó pọ̀. Ẹ rí i pé ńgbà Yorùbá Nation, fúnra mi mo jáde wípé nínú ìlú bíi 15 tí wọ́n pín, orílẹ̀-èdè kan ṣoṣo ní òfìjà pín, ìyẹn náà ní Soviet Union tá a mọ̀ sí USSR. Àwọn 14 tó kù, ogun ni wọ́n fi pín. Ẹ wá wò ó, tán bá fogun pín, kì í better fáwọn méjèèjì. Apá kan ó rù sókè, apá kan ó lọlẹ̀ pátápátá. Ẹ mú North Korea àti South Korea, ẹ fi wọ́n ṣàkàwé. Ẹ mú Sudan àti South Sudan, ẹ fi wọ́n ṣàkàwé. Àtòríṣiríṣi orílẹ̀-èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fìjà pín tán fìjà lọ, kì í san mọ́nà fáwọn méjèèjì papọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ọ̀dẹ̀ lè jà. Èmi náà mo jáde, mo sọ pé mo study Nàìjíríà dáadáa, mo rí pa àlè jà mọ́. Ńbo la fẹ́ fi ṣe meeting point? Ńbo láti jà? Ó lè kú ìjà ọ̀rẹ́ inú igbó wọn fọ́dọ́rẹ̀ ń jò ní, kò tí ì sí ti ń jọ́kadà, kò tí ì sí ti ń jòfosùn, kò tí ì sóhosù, kò tí ì sí gbógbí, kò tí ì sáwọn ìlú tí ń bẹ lójú ọ̀nà. Ọ̀rẹ́ ò tí ì tóbi tó bó ṣe wà, ìwọ̀n ò tí ì ní bíríìjì. Sọ́rẹ́ lè gbà kan fo bọ́ǹbù já bíríìjì àwọn. Ṣébìí ni wọ́n wá gbà kéèyàn kan gbógun kọjá nílùú àwọn? Wọn kọ́lé ohun gíláàsì rẹpẹtẹ, oríṣiríṣi báǹkì lójú ọ̀nà, oríṣiríṣi kọ́ńpínì, oríṣiríṣi mansion. Ẹnìkan wà gbà kẹ́ wá kógun wọnú ìlú òun. Ẹni tí ń kógun bọ̀ láti North, ńbo ní òkògun bọ̀ gbà wọlé Yorùbá? Ṣé Kogi ni ó ti dúró ni, àbí yóò kọjá Kogi sínú Èkìtì?
Kí náà fẹ́ gbé wá? God bless you, Mr. Ṣé Meg Rotimi. God bless you, sir. Mi ní wáyé tí sir. God bless you, sir. Ṣé Kogi ló ń tọ̀ wọ́n ti dúró? Ta ni ó gbógun wọ̀lú Ìbàdàn látòkè Ọya tàbí láti ilẹ̀ Yíbò? Bó bá gbógun wọ̀lú Ìbàdàn, bó ló ṣe jáde? Bó bá dúró sí Ìwó Road, ọmọ tí ọ̀nà wa ni kò ju ó dọ̀pù lọ, á do dọ̀pù lẹ̀ lásán ni. Ọ̀nà tó ọ̀nà géètì tán bá ti park tírélà kan sójú ọ̀nà ńbẹ̀, àtọ̀nà tó wà o, àtọ̀nà tó lọ o, tírélà kọ̀ọ̀kan kan fi dábùú ẹ̀. Ọ̀nà tẹ́ fi gun bíríìjì lọ sọ́nà Ìbàdàn, tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tẹ́ fi sọ̀kalẹ̀ láti bíríìjì ọ̀nà Ìbàdàn, tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tó lọ sọ́nà Ifẹ̀, tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tó tọ̀nà Ifẹ̀ wá, tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tó lọ ọ̀nà Ìwó, tírélà kan ń bẹ̀. Ọ̀nà tá fi gun bíríìjì máa lọ sọ́nà Ọ̀jọ́, tírélà kan ń bẹ̀ ń. Ọ̀nà tá fi sọ̀kalẹ̀ láti bẹ̀, tírélà kan ń bẹ̀. Ká máa wu ẹni tó kógun wá bí ó ṣe ráàyè lọ, bí yóò ṣe escape jáde kúrò ńbẹ̀. Mo rí i pé a lè jà. Ẹ lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn ará Lẹ́kì àtàjà, ṣé wọ́n lè gbà kógun ọ̀wọ̀dọ̀ àwọn? Níbi tẹ́ ẹ ti máa rí lé ₦1 billion, ilé ₦2 billion, ilé ₦3 billion, mansions lóríṣiríṣi, tó jẹ́ pé ògèdè àdó olóró kan péré yóò jẹ́ túútú, yóò sọ deruku lásán. They will never pray for war. Ntọ́ bá wá rí ntọ́ ṣẹlẹ̀ sí Iran, tó ṣẹlẹ̀ sí Syria, tó ṣẹlẹ̀ sí Lebanon, tó wo ọwọ́ kékeré tó ra bà wọ́n kàtá, tó wo ìjà Israel àti Palestine lórí Hamas, ó ń tọ̀hún ẹni tó wo ìjà Russia àti Ukraine kò ní sọ pé kógun ọ wá. Mo ní Yorùbá, Nàìjíríà ò lè jà àti yọlẹ. Gbogbo afẹ́ gun car tó nice, a fẹ́ sùn nínú ilé tó make sense. Sẹ́mi lẹ́sọ̀ pé kí n wá gbébọn lọ́la nísìnyí tí wàá dá yín lóhùn, àbọ́lọ́ ń fẹ́ kọ̀ yín ni? Ìbéèrè tí ń béèrè lọ́wọ́ yín ni pé sọ́wọ́ ń ro ẹ̀yìn gangan ni wọ́n ní kẹ́yìn ọmọ jà. Gbogbo alára ọmọ wa lọ léèwé, afẹ́ kan di doctor, kan di lọ́ọ̀yà, kan di engineer, kan di nǹkan kan. Ta ni ó wà gbé AK-47 lọ́mọ tiẹ̀ lọ́wọ́ pé kò ń sọ lójú ogun? Ayé ti kúrò ní gbogbo yẹn. Lọ́jẹ̀ ń wo wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pínpín, a lè fi jà pín. Nǹkan ẹyọ kan tá a lè fi pín òun náà ni referendum. Mo advice yín gbà náà, ẹ̀ gbà ni. Mo láwọn olóṣèlú ń wá ipò òṣèlú ní moment yẹn, ẹ já negotiate pẹ̀lú wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Senate, a fẹ́ nǹkan méjì lọ́wọ́ yín: ẹ má fún wa lówó, ẹ tọ́jú owó yín. A fẹ́ kẹ́ bá wa fi referendum sínú constitution Nàìjíríà. Wọ́n tó fẹ́ lọ House of Rep, a fẹ́ kẹ́ bá wa fi referendum sínú constitution Nàìjíríà, torí tí ó bá pé wa mọ́ ká lè sọ pà ń lọ. Kò sẹ́ni tó dáhùn gbà náà. Kálukú ń tẹ́wọ́ gbowó ní 5,000, 10,000. Ṣé ẹ̀ tí ì ná tán nígbà náà? Wọ́n ti kó mi ìdè báyìí. Election tó ń bọ̀ 2027, wọ́n ó tún fún yín lówó, ẹ̀ tún gbà á, ẹ̀ tún jẹ̀yẹ ẹ̀fọ́dún 4, ẹ̀ máa complain, ẹ̀ máa ṣépè fún Tinubu. Wọ́n fáwọn governors lówó rọ̀gùnrọ̀gùn, kò yọ sí wa lára ń state, kò dẹ̀ lè yọ sí wa lára ń state, torí pé governor kọ́ ni ó bọ̀ wa. Nǹkan amáyédẹrùn ní gómìnà ó fowó ìlú ṣe. Nǹkan amáyédẹrùn mélòó la wá ń rí nínú ìlú? But still, ọdún mẹ́rin mẹ́rin gómìnà ń wá, gómìnà ń lọ. Ọdún mẹ́rin mẹ́rin senator ń wá, senator ń lọ. House of Rep member ń wá, wọ́n ń lọ. Alága ìjọba àbílẹ̀ gan wá, wọ́n ń lọ. Èmi ò lágbára láti stop wọn, ẹ̀yin náà ò lágbára láti stop wọn. Á kàn máa complain lórí social media náà ni. Táwa ni kàbá? Ta ló ń pàṣẹ kí wọ́n lọ jíyàn gbé? Àwọn wo ní ń kó èrè lithium nínú Old Ọ̀yọ́ National Park? Àwọn wo ló ní ká máa jíyàn gbé káàkiri tí wọ́n wá fi sọ́ diṣẹ́? Ṣé gbogbo àwọn nǹkan yìí máa dópin àbí ò ní dópin? Ọjọ́ wo ni ó dópin? Ọ̀nà wo ni ó gbà dópin? Ẹ̀yin ọ̀mẹ́, èmi náà mọ̀ àti wà nú ọkọ̀ Nàìjíríà. Báyọ̀ Adégbóyèga of blessed memory, ọkọ̀ olórin jò ní Ọkọ̀ Nàìjíríà mọ̀rẹ́ lójú agbami, ta ni yóò tu ọkọ̀ yìí dé èbúté ayọ̀? Ó wàá tún kọ́ lórin òdodo nígbórílẹ̀-èdè léèké, ká fìmọ̀ ṣọ̀kan, kájọ gbogbo ilẹ̀ yìí ga. Á lè fìmọ̀ ṣọ̀kan Nàìjíríà pé káwúsá, Fúlàní, Yorùbá, Ìgbò, Niger Delta kan fìmọ̀ ṣọ̀kan, kò possible. Òdodo nígbórílẹ̀-èdè léèké, ká fìmọ̀ ṣọ̀kan, kájọ gbogbo ilẹ̀ yìí ga. Nínú ẹbí mi, níbi iṣẹ́ mi àti lórílẹ̀-èdè mi, alátúnṣe ni mo fẹ́ jẹ́. Nàìjíríà ń mọ wá ìlọsíwájú rẹ. Gbogbo àwọn tá a wà lọ síwájú Nàìjíríà sáwà gan lọ wájú báyìí. Gbogbo ìṣòro tó ń dojú kọ Nàìjíríà, èmi ṣèbó bọ sábẹ́ ìsọ̀rí mẹ́ta o. Gbogbo ìṣòro tó ń dojú kọ Nàìjíríà, mo ṣèbó bọ sábẹ́ ìsọ̀rí mẹ́ta o. Àìṣòdodo, ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn ló ń yọ wá lẹ́nu. Orílẹ̀-èdè tọ́lọ́run dání afúnni, nípa ìṣòdodo wọ́n ti sọ wá da tọrọ jẹ. Ọ̀rọ̀ tó yẹ ká pín, ká pín díẹ̀díẹ̀ kó kárí. Mo ṣe báwọn èèyàn díẹ̀ o, wọ́n ti fọ̀nìrú gbẹ́sẹ̀ lé. Ọgbọ́n ń bẹ lórí, ìwé ẹ̀rí ń bẹ lọ́wọ́, okun ń bẹ lára, a ò mọ̀ ríṣẹ́ fi ṣe. Múra múra ọ̀rẹ́, kó tó rílẹ̀ ìdí rẹ̀ ṣe o. Múra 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 ọ̀gá, kó tó rílẹ̀ ìdí rẹ̀ ṣe o. Ohun àfoníṣe ìtàn bó dọ́là, ohun àfoníṣe ìtàn bó bá dọ́là o. Ṣe eré, ṣe eré, kàròyìn rẹ̀ sí rere. Àwọn tó ṣe eré àrántí wọn sí rere gan mọ́. Kọ́lọ́hún ṣàánú wa ní Nàìjíríà. Àkàndọ̀rọ̀ Awíkóńkó bá wí tòní tọ̀la kẹ́ni mọ́ni ò ní torí ẹ̀kọ́ jáwọ́ o. A ní iléeṣẹ́ ológun apẹ̀rẹ̀ one giant of Africa. À ń ṣẹ̀ṣẹ̀ nílò ìrànlọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà kọ́kọ́ ọmọ ogun ránṣẹ́. Ṣé nǹkan ò tí mọ̀ ṣe wá? Ń bo la giant sí? Libya ò ránṣẹ́ ogun, ò ránṣẹ́ ìrànlọ́wọ́ sí Amẹ́ríkà. Côte d'Ivoire ò ránṣẹ́ ìrànlọ́wọ́ sí wọn o. Benin Republic ńlẹ̀ ńlẹ̀ ń bẹ ò ránṣẹ́ ìrànlọ́wọ́. Niger ò ránṣẹ́ ìrànlọ́wọ́. Cameroon ò ránṣẹ́ ìrànlọ́wọ́. Nàìjíríà ní ránṣẹ́ ìrànlọ́wọ́ káàkiri kí wọ́n tó lè ṣẹ́gun àwọn onísùmọ̀mí. Tó oríṣiríṣi èèyàn ní ń jẹun lábẹ́ ìgbésùmọ̀mí àti ìjínigbé. Àwọn ọmọ tí wọ́n jí kó ní Oríire Local Government, àwọn ọmọ 39 àti olùkọ́ mẹ́fà tá a sì ń wá látọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026, àti èrè wọn o, àti ìgbúrò wọn o, àmọ́ bí wọ́n wà pàtó, àti ìmọ̀jọ́ tá a rí wọn, àti ẹ̀mọ̀ bọ́yá rí wọn. Jésù Olúwa wa. Tẹ̀gbẹ́l, Allahu Akbar. Àwọn olórùmọ̀ ò ní fi wá sílẹ̀ o. Oorun ayọ̀ lẹ́sùn o, àní tójú òun dójú kó o. Ah, sọ yẹ kí n gbà pè ṣá bọ́yá ara àwọn tó mọ kàbá. Ìṣẹ́jú 2 péré. +2349151479599, +2349151479599 àti +2349048519362, +2349048519362. Bóyá rí àwọn tí wọ́n mọ kàbá tí wọ́n lè sọ fún wa. Hello sir. Hello sir.
Bọ́lá Tinubu gan ẹ mọ̀ ẹ́ pé cabal wà. Hello, ṣé ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín sir.
Nígbà tí kò tí ì sí lórí oyè, ṣé mọ̀ ẹ́ pé wọ́n dànù sẹ́gbẹ̀ẹ́ kan nígbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Àwọn kàwé sẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ pé òun náà wá rí ara ẹ̀ tó ń bá fi lè sọ̀rọ̀ rẹ́, wọ́n á pa òun, kò yá sọ̀rọ̀ mọ́ ní gbogbo ìgbà yẹn.
Odidi ọdún 3 ní Buhari ò fi yọjú sí i.
Wọ́n dẹ̀ ló ran Buhari lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
So tẹ́lẹ̀ ó mọ̀ wípé wọ́n sì máa ń ó lè fún ní respect wọn torí kò fẹ́ kú. Ó fẹ́ iṣẹ́ tó ń ṣe.
Kó tó lè sọ pé òun dá wọn lóhùn ni. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn. Àwọn North gan ti ń pariwo, wọ́n ti rí gbogbo nǹkan tó ṣe, kó fẹ́ pín Nàìjíríà ni. Gbogbo regional kinní tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó máa fi ó nǹkan tó máa pín Nàìjíríà gbẹ̀yìn nìyẹn. Àwa Yorùbá ní ká fún ní support ta lè fún, ká ìjẹ́ kó wọlé fún presidency ẹ̀. Tí wọ́n bá fi lè dá gbogbo ẹ̀rú, àwọn sójà máa gbàjọba. Àwọn Boko Haram dẹ̀ ló kúnnú army presently. Gbogbo àwọn tó ṣe pé wọ́n fún ní kinní ẹ̀ amnesty wípé repentant Boko Haram, 40% tí armed forces wa, Boko Haram ni wọ́n, 40%. Tí dé ẹ wo bó ṣe ń pa gbogbo àwọn top top military officers. Ẹ wo bó ṣe ń pa wọ́n. Àwọn military officers gan mọ̀ ẹ́ pé Boko Haram ti pọ̀ lábẹ́ wọn jù, so gbogbo wọn ń fìyà, wọn ò lè sọ̀rọ̀. So àwa ní ká jẹ́ kó rí wa pé ká jẹ́ kí Bọ́lá Tinubu parí gbogbo iṣẹ́ fẹ́ ṣe, kó pín wa. Ìyẹn la lè fi bọ́ lọ́wọ́ wọn.
All right, sir.
Nǹkan tí mo lè sọ nìyẹn. Orúkọ mi ní James Ọlẹ́yìnlá rí láti Chicago.
God bless, God bless you, Baba. Yes. +234 915 147 9599, +234 915 147 9599 àti +234. You are already introduced Kaba to us. Yeah. +234 904 851 9362, +234 904 851 9362 àti +234 915 147 9599. Nọ́mbà àtẹ láǹfààní àti pè sínú wọn bóyá ṣe káwọn èèyàn fẹ́ pè mọ́ ẹsẹ̀ tán fóònù eléyìí ni. Ẹ má bínú, mọ́ ẹsẹ̀ tán táàbù yìí ni, ẹ má bínú. Wọ́n ẹsẹ̀ ń fogún ọdún load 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 load. Tí n bá dẹ̀ wá, tí n bá offline nísìnyí, call ó máa wọlé. Mr. Rotimi, God bless you, sir. Mi ní wáyé tí o. Madam Ibukun Elizabeth, God bless you, ma. Mi ò ní wáyé tí ma. Why don't Yorubas want to declare Yoruba nation? They cannot declare Yoruba nation, sir. Treasonable felony ni wọ́n ń pè é. Ẹ̀ǹtàn bá gbá mú case tí wọn ò kí ń gba lọ́ọ̀yà fún ni, sir. Because federal government lè ń bá jagun, wọn ò kì í yọ orílẹ̀-èdè kan kúrò nínú orílẹ̀-èdè kan, àfi tẹ́ ẹ bá ready láti jà. Ǹdẹ̀rù pa ẹ ready láti jà. So tẹ́ ẹ bá ti ready láti jà, ẹ má declare Yorùbá nation. Bó ṣe wà nú òfin nu, òfin tó ń fi gbé olúwa rẹ̀ kò ní bọ́ńbẹ́ o. Ń tọ́ máa jẹ wọn, yóò máa jẹ wà lọ́gbà ẹ̀wọ̀n ni o. Mi ò dẹ̀ ní pé mi sí ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin, gbogbo yín náà lè mọ tó ṣẹlẹ̀ sẹ́yìn o. Gbogbo àwọn tó béèrè fún Biafra nkankan, gbogbo wọn bẹ láti mọ́lé nísìn. Orí ló kó Sunday Igboho yọ o. Àpariwo ńgbà náà, ọ̀dàlẹ̀ lẹ́ ń pè wá o, ọ̀dàlẹ̀ gbogbo yín ń pè wá o. Àwọn pé ọ̀dàlẹ̀ ní kinní kankankan. Ẹni Yorùbá lẹ́yìn tó mọ ibi tọ́rọ̀ yọrí sí gangan lọ̀tá ọlọ́rọ̀. Àwa tá ẹni tó wẹjú lẹ̀rù ń bà àwa la rí pé kíní ọ̀lọ́ bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ṣe gbé ikọ́ la ṣe gbé o. Wọ́n ní rọ́ ni, come on, get out, ọ̀dàlẹ̀ ní ọjọ́. Ẹ sá fún o, ẹ bẹ̀rù ẹ o, ẹ má sùn mọ́ o. Mo ní mo gbọ́, mo yá mẹ̀lẹ́ ń bẹ̀. Ẹ̀kúlé ojó ni wọ́n ru òkú akẹ́gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ nǹkan nu máa mọ tí wọ́n tó bọ́ lọ́wọ́ wọn. The former Soviet Union divided into 13 countries. Yes, with fight. Ń bo wọ́n ti jà? Wọ́n jókòó round the table ni. Ẹ ṣe research yín dáadáa. Soviet Union jà, tàná bá jà, tàná fèsì, bó ni wọ́n ṣe jàjà wọn? Wọ́n jókòó yí tábìlì po ni o. Lóòótọ́, orílẹ̀-èdè Amẹ́ríkà wà nínú àwọn tó pín wọn, torí Soviet Union lágbára gan o. Combination wọn yẹn bad gan. Bó ṣe yẹ kí combination Nàìjíríà ó bad nìyẹn, bọ̀ tèdè wa ò yéra wa, àgbọ́ra wa yé, ambition wa ò dẹ̀ bára wa mú. Problem ta ní nìyẹn. Ntẹ́yà Ìgbò ń fẹ́ kọ́ ni àwọn Òròbó ń fẹ́, ntí Òròbó ń fẹ́ kọ́ ni Tífí ń fẹ́, ntí Tífí ń fẹ́ kọ́ ni Niger Delta ń fẹ́, ntáwọn méjèèjì ń fẹ́ kọ́ ni Yorùbá ń fẹ́, ntí Yorùbá ń fẹ́ kọ́ ni kọ́lọ́kan Haúsá, nkọ́lọ́kan ọmọ Fúlàní. They didn't fight. Àwọn nìkan ló settle amicably.
Wọ́n jókòó yí tábìlì po, wọ́n dẹ̀ sá síbi 13 àbí 15, mi má gbàgbé. Wọ́n sá kélekèle, Amẹ́ríkà lọ fọ́ ọ ká. Wọ́n rí pé báwọn kìíní ṣe ń lọ yìí, tán bá wà lẹ́yọ kan, wọ́n máa threaten wa lọ́jọ́ iwájú. Amẹ́ríkà ń fọ̀ sí nǹkan, wọ́n ń rọ́jọ́ iwájú nǹkan sílẹ̀. Amẹ́ríkà ọ̀dẹ̀ fẹ́ lù tó máa lágbára jà wọ́n lọ. Wọ́n fẹ́ tó fẹ́ lé wọn kúrò ní number one tán wà yẹn. China dúró lé wọn lọ́rùn ni. China dúró tìkanra tìkanra. China ni ò ṣe tọ́ lórílẹ̀‐èdè bọ́n ṣe wà wọn. Wọ́n di àwọn o. Wọn ò ní kọ́kọ́ sọ̀kò àkọ́kọ́ bọ̀, wọ́n ń dúró dẹni tí ó kọ́kọ́ sọ̀kò sí wọn lórílẹ̀‐èdè China bọ́n ṣe wà yẹn. Anything wọ́n ní ju every orílẹ̀‐èdè lọ. Wọ́n lọ́mọ ogun da Amẹ́ríkà lọ, wọ́n ní nǹkan ìjà ogun da Amẹ́ríkà lọ, wọ́n ní population da Amẹ́ríkà lọ, ṣùgbọ́n wọ́n ní kọ́kọ́ ju òkú àkọ́kọ́. Mr. Ademola Oguntade, God bless you, sir. Mi ní wáyé tì, sir. Ṣùgbọ́n China ò ní kọ́kọ́ sọ òkú àkọ́kọ́, wọ́n ń wẹ́n tí ọ̀kọ̀ọ̀kọ́ sọ táwọn wà dá padà fún. Kódà ẹ̀ẹ́bùn tó ń káàánú. So ajá ń sábà ẹkùn, ẹkùn náà ń sábà ajá ni. Amẹ́ríkà kì í tọ́ wọn, wọn ò dẹ̀ fẹ́ tọ́ wọn. So orílẹ̀-èdè Nàìjíríà wà complicated. Àwọn olórí burúkú tí ń jó tí ń so lórí fún wa, àwọn gangan ò fẹ́ ká pín. Problem ta nínú orílẹ̀-èdè Nàìjíríà lè pín lọ́la. Ọlọ́run, Ọlọ́run, nítùbí nùbí tá à ní já o. Nàìjíríà lè pín lọ́la. Ọ̀nà wo ni ó fi pín? Gbogbo àwọn Senate wa tá a ní ní South West, kí wọ́n jókòó lé, ká má lọ sí chamber mọ́. Gbogbo àwọn House of Rep member wa, kí wọ́n jókòó lé, ká má lọ sí chamber mọ́. Wàláì, Nàìjíríà máa pín. So wọ́n kàn béèrè lọ́wọ́ ni, Senator lágbájá, Honourable kínní kan, kí ló dé tẹ̀ wá pàdé àwọn èèyàn wa? Sọ pé ká má wà mọ́. Wọ́n láwọn ò ní gbàgbọ́ nu Nàìjíríà mọ́. Lo and behold, Nàìjíríà máa pín. Wọ́n á sit right, wọ́n ò lè mọ dájọba sí láàyè ara wọn kí wọ́n mọ́ involve ẹ̀yà, odidi ẹ̀yà kan. Nàìjíríà lè pín tí gbogbo ẹ̀yà Ìgbò, gbogbo àwọn senator wọn, reality ni, tí gbogbo àwọn senator wọn ò bá lọ chamber, gbogbo àwọn House of Rep member wọn ò bá lọ chamber. But lo and behold, ibi táwọn olórí burúkú ó ti kówó jẹnu, tí wọ́n ti máa gbowó tí wọn ò ṣiṣẹ́ fún, will they stop going there? Láíláí. Wọ́n ti ń jà fún upcoming election ní east, ní west, ní south, ní north, everywhere ní poster ti ń kún káàkiri nísìnyí. Wọn ò tí ì parí iṣẹ́ ọdún 4 o. Ọdún 4 tán láwọn ń ṣe o. Míwọ̀ ọdún 4 náà ló wà nínú constitution, ọdún 3 ni wọ́n ń ṣe, because after 3 years wọ́n ti bẹ̀rẹ̀ election next year. Tán bá dẹ̀ ti bẹ̀rẹ̀ election next year, àwọn àṣẹ nǹkan kan mọ́ fódìdí ọdún kan tó kù. Gbogbo governor tó fẹ́ sọdún kan, tó fẹ́ lọ second term, ọdún 3 péré náà máa ṣe. After 3 years wọ́n ti bẹ̀rẹ̀ campaign for another 4 years. Odidi ọdún kan náà fi máa sáré káàkiri, ṣe consultation, ṣe advert, ṣe nǹkan kan, ṣe campaign. So Ọlọ́run nínú àánú ẹ̀ ní yóò ran ìran káàró òjìrè lọ́wọ́ o. Ọ̀nà tá a fi lè pín kúrò lára Nàìjíríà pọ̀ gan. Now, àwọn nǹkan kan tí mi fẹ́ ká máa discuss púpọ̀ lórí social media ní ọ̀rọ̀ bóyá Tinú ó fẹ́ pín Nàìjíríà bí nǹkan nǹkan. N fẹ́ ká máa discuss ẹ̀ rẹpẹtẹ, ká mọ̀ mọ́ hámà lórí ẹ̀, káwọn ẹ̀yà tó kù ọmọ tají lórí ẹ̀. But reality ni kò ní pín outrightly, ṣùgbọ́n possibly ó ṣeé ṣe kó dá wa padà sí regional government. That can never happen, Mr. Wikonko, you and I know this. Ó lè ẹ náà ní reality ni sa, kò lè ṣẹlẹ̀ torí bẹ́ẹ̀ wọ́n ti ń buta ńbẹ̀ ni wọ́n rí gẹ́gẹ́ bí retirement house wọn, so wọ́n lè stop láti má lọ. Reason tí náà ìjíròrò fi lè pín ní tùbí nùbí nìyẹn, reason tí a fi lè pín nù. Ṣùgbọ́n tí máàlù yìí bá lè dá a padà sí regional government, tánádà government dé tá a gbà fún láti tún change ẹ̀ kúrò, àti múra láti pín nìyẹn. And lo and behold, regional government, pẹ̀lú ìwádìí mi, a máa maintain ẹ̀ as long as like 30 years, 40 years, 50 years ká tó ronú pa fẹ́ pín outright, ká tó ronú pa fẹ́ pín Nàìjíríà, because bó ṣe wà lọ́kàn àwọn èèyàn, ó wà in haste, ó wà ní kíákíá bíi ká rí i ní generation wa yìí, lójú ayé wa yìí, kò possible sa o.
Wọ́n bá pín Nàìjíríà lọ́la, gbogbo ọmọ Yorùbá ó para wa tán o. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ korúkọ kẹ́ forúkọ mi báàkì ẹ̀ pé tán bá pín Nàìjíríà lọ́la, Yorùbá ó para wọn tán. Ogun abẹ́lé ọ̀sẹ̀lẹ̀ ńlẹ̀ Yorùbá. Ogun wọ́n bẹ̀rẹ̀ láti ibi tá a fẹ́ gbé capital sí. Yes, ogun wọ́n bẹ̀rẹ̀ ń bí ẹ tí ó jẹ́ president àkọ́kọ́. Ogun wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Oríṣiríṣi nǹkan la fi jà. Àwọn ará Èkó lè sọ pé àwọn ò bá àwa tó kù lọ. Àwọn wọn sì ní seaport, àwọn wọn ní airport lọ́dọ̀. Gbogbo tí ó jẹ́ kí Nàìjíríà ò pín nìyẹn. Bó bá jẹ́ ọmọ Yíbò ló ní seaport àti airport, wọ́n ti lọ tipẹ́tipẹ́. Mo fọlọ́run búra, gbogbo tí wọ́n fi jà pátápátá, wọ́n ti kọ́ ikú wọlé látòrí omi, wọ́n ti kó wọlé látòrí òfurufú, tó já wọn ló ní international airport, international seaport tipẹ́tipẹ́. Ọmọ ẹ̀yà Ìgbò ti lọ. Tó bá jẹ́ Haúsá Fúlàní ló ní seaport àti airport, wọ́n ti lọ tipẹ́tipẹ́. Yorùbá diplomacy kọlọmọjọ pààyàn dànù. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, àtònídèmọdé TV, fónídèmọdé game show. Ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sọ, ẹjá sọ lórí WhatsApp, +2349048519362. Òun náà ni only China will never participate in taking war to another country. Láíláí, China will never throw the first stone. No, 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 they will never. But they are expecting you to throw yours, and they will now wọ́n wà dá ọ lóhùn lóríṣiríṣi ọ̀nà tí wọ́n gan sọ pé ò béèrè tó bẹ́ẹ̀ pé Ọlọ́run kí ló dé. +2349048519362. I love you all. May God be with you. May you never lack good things in your life. Àjọ sùn lálẹ́ yìí, àjọ jí láàárọ̀ ọ̀la pẹ̀lú ògo àtagbára Ọlọ́run. Ẹ ní gbèsè, ẹ ní gbégbìn, èmi náà ní gbèsè, ní gbégbìn. Àní mọ̀ bànújẹ́ fún ìṣẹ́jú kan, àní rí gbé sọnù bí òṣèbí ọmọ. Gbogbo ọmọ tó tara wa jáde, wọ́n yàn wọ́n yànjú. Ìyà táwa jẹ wọn ò ní jẹ́ lágbára Ọlọ́run. Mr. Ademola Oguntade, I love you, sir. God bless you, sir. May God replenish your pocket. God bless you, sir. Mr. Rotimi, may you never lack good things in your life. God bless you, Madam Ibukun Elizabeth. God bless you, ma. Thanks so much. Ó dàárọ̀ o, oorun ayọ̀ lásùn, àní tójú ohun dojú kú o. Ó dàbọ̀.